Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. Fayose don come outside, my people, wey be say e talk say e warn a lot of Yoruba people and Nigerians say make dem dey very very careful about dem decision wey be say dem dey vote for Buhari that time. E say many of them no listen to am. Many of them think say na because say no wan make Buhari dey that position. E say at the end of the day, see wetin Yoruba people dey pass through right now. E still talk say as e put law down, say e get the time wey be say the Hausa and Fulani go dey bring their cow out. But a lot of people dey talk say im law too dey hard, say wetin e dey do, e no make sense like that. All of them dey feel say e dey do everything for himself. At the end of the day, things wey be say e talk na come dey come to pass now. E say right now, hungry dey for Ekiti. Many many things dey happen for Ekiti. No good security for Ekiti people. E say when e dey for power, e say no the way be say e go make sure say e come outside to check on people. People wey be say dem no even expect say e go fit visit their home. People wey be say dem go see am for road, dem go dey touch am for body, just to let dem know say all of them, they are one. Wey be say e dey treat them in a good way. And many of the Ekiti go fit testify. And now, Ekiti no be like that. E say some people go work hard for Ekiti now to even make 500 naira na problem for them. Because the time wey be say e dey talk now, now all the decision wey be say Ekiti people make now, dem come dey regret am. Because when e dey for power, e no dey allow this Fulani dem overtake, come dey oppress im own people. Now Fulani dey pack cows, dey pack their cow up and down. Dem no get the time wey be say dem go fit bring the cow come out. Dem no get the place wey be say dem fit waka reach say, okay, this place na the where people dey use leg take dey waka pass. Dem no need to bring their cow pass there. Now, e no be like that again. Fulani dey do whatever dem want. Dem dey carry their cow, dey waka for anywhere wey be say dem want, both the place wey be say people dey. But the time wey e dey talk and dey announce and dey give the Ekiti people wey be say put law down, na still this same same Ekiti people na im scatter everything. Now see wetin Fulani come dey do to them. E say sometime e dey feel for the Ekiti people. The pain wey be say dem dey pass through right now, wey be say the Fulani now come dey over, wey be say come dey oppress them, dey overpower them, which e no suppose to be so. E say now their eyes is open as Fulani now come dey silent them, dey do wetin dem want for their land, wey be say now dem no come even know the way dem go take control the Fulani. The law wey be say dem no come go, wey be say dem no wan follow that time wey we talk say Fayose don too do o, Fayose, you are on your own. Na the same law na the rest governor come dey take step to put down now. Wey be say before dem wan come put the law down, the Fulani and the Hausa people don already scatter everywhere with their cow. Wey be say dem dey silent people, all the name of cow. My people, make I leave una, make una hear wetin Fayose talk about wetin dey happen for Yoruba land and about Fulani, my people, wetin e talk, my people. Make una no forget to let me know wetin una think for the comment section, my people.
Mo ṣèkìlọ̀ fún gbogbo Nàìjíríà pé nǹkan tó máa ṣẹlẹ̀ lábẹ́ ààrẹ Buhari leléyìí. Mo sọ fún wọn pé Buhari ò ní ọ̀nà àbáyọ sí ìṣòro Nàìjíríà. Mo sọ fún wọn pé gbogbo ìjọba tí Buhari ti ń ṣe láti bàtà ti wà lọ́mọdé, ìpọ́njú ló máa ń yọrí sí. Mo sọ fún wọn gbogbo nǹkan tó máa ṣẹlẹ̀. Ó dàbí pé èmi lẹ́nu mi gbọ̀rọ̀ nígbà náà. Gbogbo àwọn alágbára tó wà ní Nàìjíríà dákẹ́. Lẹ́ni báyìí, ọ̀rọ̀ tí mo sọ gbogbo ẹ̀ ló ṣẹ o. Ohun olódodo kì í ta, àfi tó bá jẹ́ pé ó dìgbà tó bá ti ń bálé ó bá ọ̀nà. Ṣé kò bálé bànà báyìí? Èmi ni gómìnà àkọ́kọ́ tó kọ́kọ́ ṣòfin. Kì í ṣe pé mo kórìíra Haúsá. Haúsá Nàìjíríà rere ni wọ́n, ṣùgbọ́n àwọn èèyàn búburú tó gbàgbóró kan tó ń pààyàn, tó ń pààyàn. Èmi ló kọ́kọ́ ṣòfin nílẹ̀ yìí tí mo ṣòfin pé ẹnikẹ́ni tó bá ṣe báyìí, màálù ò gbọdọ̀ rìn láago báyìí. Bẹ́yìn náà rí gbogbo màálù báyìí, wọ́n ti gbàgbóró. Wọn ò gbà lẹ́kìtì nìkan, wọn ò gbà ní gbogbo ibi àgbáyé. Òfin tí mo ṣe yẹn ni ọ̀pọ̀lọpọ̀ state wa copy báyìí. Òun náà copy lọ sí Benue, òun náà copy lọ sí Taraba. Ìgbà tí mo ń ṣe lọ́jọ́ yẹn, wọ́n ní, "We can't do it." Fayose is on his own. Nígbà tí wọ́n fẹ́ rí gbogbo àwọn èèyàn wọn, wọ́n ti yín wọn lọ́rùn tán báyìí kan, tán pa wọ́n bí ìgbà tí èèyàn pa abo màálù. Kí lọ̀rọ̀ já sí báyìí?
Ẹ sísà, mo wò ó látijọ́ 3, mo ń wojú gbogbo àwọn èèyàn nígboro, àánú wọn ṣe mí. Ìdajì àwọn èrò tó wà lẹ́kìtì lẹ́ni ò lè, wọn ò lè pa ₦500 látàárọ̀ dalẹ́. Kò wá lọ́mọ lọ́dọ̀, kò ní ìyàwó lọ́dọ̀, kò ní ìyá. Ìnira ìwà ó gògò. Wọ́n bá ní nǹkan gògò, tó bá rójú ẹlòmíì lẹ́kìtì báyìí, wà wọ́ndà. Nígbà tí mò ń ṣèjọba, mo máa bọ́ síta, màá máa wo báwọn nǹkan ṣe ń lọ, màá sá lọ síbí, màá sá lọ sọ́hún, màá sá lọ síbí, màá ya ilé bí, màá lọ sọ́dọ̀ ẹlòmíì tó yẹ pé kò lè retí mo lè wá léwu. Gbogbo èèyàn ló ń fọwọ́ kàn mí tí màá bọ́lẹ̀, tí màá fẹsẹ̀ rìn. Ẹlòmíì lójú títì yẹn láti ní, "Excellency, ẹ jọ̀ọ́, ṣàánú mi." Mo fún ọ̀pọ̀lọpọ̀ níṣẹ́ lójú títì. Ṣùgbọ́n Èkìtì fúnra wọn ti rí, wọ́n ti rójú ayé báyìí. Wọ́n ti lo ní fake Nivaquine and chloroquine fake, wọ́n ti lò ó. Ara yín ń pọ̀. A bá ti wà ní kékeré, wọ́n ní ká lo chloroquine o. Wọ́n á wá tún fún ẹ lóògùn kan sí pé kó rárá yún ẹ. Ọlọ́run á kó yín yọ, Ọlọ́run á kó yín yọ, torí mo mọ̀ pé ó ti lé, ó lé, ó lé koko, kò rọrùn. Mi ò kì í fẹ́ sọ̀rọ̀ púpọ̀, torí mo mọ̀ pé ohun tó lóṣèlú gan yẹ kó sọ, ará ìlú ti ń fara ba. Yàgò olóṣèlú dàbí signboard ni, ta ni "This way to". Ará ìlú gan wọn need this way to, because they are already to there. Ìyà yìí pọ̀ jù. Tẹ́ bá wo commerce state wá sìn, very poor, things are bad. So opposition figure ni mí, ṣùgbọ́n mi ò fẹ́ kí bí ìbàjẹ́ lè ṣe níbi tí mi kì í sọ̀rọ̀ rárá. Mi kì í wá sí gbòòrò àfi kọ́ máa sọ pé Fáyọ̀ṣe ni ò jẹ́ ká ta o, ni ò jẹ́ ká tọ́ o, Fáyọ̀ṣe ni ò jẹ́ ká ṣe o, Fáyọ̀ṣe. Tí n bá lọ síbòmíì gan, àwọn ọlọ́jà tó wà ń bẹ̀, wọ́n á lọ lé wọn kúrò, wọ́n á lọ deal pẹ̀lú wọn. Ẹ wo condition àwọn lọ́balọ́ba náà sà, ibi tí a bá wà tán ti ń jọba gbé, ọba ìlú tá dàbọn bò láì ṣe dérègbè. So ìlú ló lè gbára wọn sílẹ̀ sà. President Buhari ó ga ẹ sà. Economy Nàìjíríà yìí, ó pẹ́ tí mo ti pariwo pé ó ti dojú délẹ̀. Mo kékeré, ó ti dojú délẹ̀. Gbogbo nǹkan tó yẹ kán ṣe fún mi nígbà tí mo ṣe governor ń bí fún Èkìtì, wọn ò fún mi. Paris Club ìgbẹ̀yìn yẹn, wọn ò fún mi. Budget support ìgbẹ̀yìn yẹn, wọn ò fún mi, torí pé Fáyọ̀ṣe ẹnu ẹ gbọ́rọ̀ ó dáa. Wọ́n bá máa ṣètò Nàìjíríà lọ́jọ́ iwájú, wọn lọ́kùnrin yóò bá wọn lọ́wọ́ sí ìdìbàjẹ́ orílẹ̀-èdè yìí. Wọn lọ́kùnrin ó kéke fúnfún ẹ̀. Gbogbo àwọn tó ṣẹ̀ wá ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn ṣe náà ń bú mi nígbà yẹn. Ọ̀rọ̀ Nàìjíríà pèsè jẹ́ o, kí má dẹ̀ tàn yín. Kàkà kó sàn lára ọmọ ìyá àjẹ́, ṣe ló le sí o. Ará ìlú láti gbára wọn sílẹ̀ láìpẹ́ ni lọ́jọ́ kan, torí pé nígbà tí wọ́n ń ta tí Jonathan lọ, rice 8,000 ní o, almost 25,000 ní báyìí, if it's not 28. Epo yìí nígbà yẹn, 70 something naira ní. Mo ṣe gbọ́ báyìí, wọ́n epo fẹ́ lọ sí 241, ₦241 per litre. Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé sà? When the righteous are in authority, the people will rejoice. When the wicked are in authority, the people mourn, they cry, they suffer. Tí olódodo bá wà lórí ìtẹ́, inú àwọn ènìyàn máa dùn. Tí aláìṣòdodo bá wà lórí ìtẹ́, ìnira pọ̀ fún àwọn ènìyàn. Ìnira yìí pọ̀ o. Nǹkan tó kàn sú mi ní tèmi tí òun jẹ́ kí n tẹ̀ fẹ́ máa sọ̀rọ̀ nípa Buhari mọ́ ni pé tó bá ti ń bódì sọ̀rọ̀ tí ò wo bígbà tó gbọ́ nǹkan kan ni. Gbogbo ọ̀rọ̀ tí Nàìjíríà ń sọ láyé yìí nípa ọkùnrin tí wọ́n sọ pé ó jẹ mínísítà, tí wọ́n ní Boko Haram ní, ìjọba ló tún defend ẹni yẹn. Gọ́ọ̀mẹ̀ntì tó bá ti employ ẹni tó jẹ́ pé wọ́n trace pé wọ́n pààyàn sí, tó dẹ̀ fi ṣe mínísítà, tó dẹ̀ jẹ́ ìjọba òun ló sọ pé ó ti sọ sorry, kí ló dé tán lọ tú àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n sílẹ̀ náà tó láwọn náà fẹ́?